Ìyá Mohbad àti Wùmí àti ọmọ ni wọ́n ń gbé kúrò ní ilé-ẹjọ́ yìí, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà fẹ́ yarí, ọpẹ́lọpẹ́ pé ọlọ́pàá tó ṣọ́ wọn lọ ṣọ́ wọn bọ̀, wọ́n fẹ́ ṣe wọ́n ṣùtá. Ẹ jẹ́ a gbọ́.
Pour water, pour, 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 pour water, pour water, pour water,
Ee, ojú àwọn ọmọ Nàìjíríà lé inú bí wọn lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n tiẹ̀ wojú anybody ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ wípé kò sí wàhálà.
Ogun. We represent the mother.
Àwa tẹ́ ń wò yìí, àwa là ń ṣe aṣojú fún ìyá Mohbad àti ìyàwó Mohbad.
Well, today, the
Lónìí, adájọ́ àgbà ti gba ọ̀rọ̀ lẹ́nu ìyàwó Mohbad, ó sì ti yẹ̀ wò fínífíní pẹ̀lú àwọn asọ̀mọ̀gbé wọn.
And she was cross-examined by other counsel, other lawyers.
Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ agbẹjọ́rò náà ló gbọ́ tẹnu ìyàwó Mohbad yẹn, Wùmí, wọ́n sì béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ rẹ̀, ó sì dá wọn lóhùn bá a ṣe fẹ́.
And thereafter,
Àbúrò Mohbad náà, wọ́n pè síwájú pé kó wá sọ tẹnu ẹ̀, ṣùgbọ́n nítorí wípé àráàyè púpọ̀ lénìí, bẹ́ẹ̀ náà la tún wá fẹnu kò wípé ó dáa ká tún sún ọjọ́ síwájú káfóun náà láàyè kó lè sọ tẹnu rẹ̀.
Conclusion that
Nítorí wípé òun náà òun láti sọ tẹnu rẹ̀ toró wà ń bẹ̀. Nídìí èyí, a ti sún ìgbẹ́jọ́ yìí di nídìí èyí, adájọ́ ti sún ìgbẹ́jọ́ yìí di November 15 nínú ọdún tá a wà yìí, títí ọ̀sẹ̀ kan náà sígbà yìí, á tuntun ẹjọ́ pè tí ó wàá sọ tẹnu rẹ̀.
As lawyers and
Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn agbẹjọ́rò níbí yìí, mo fi dáwọn èèyàn wa lójú wípé a rí ẹjọ́ òdodo fún Mohbad lẹ́yìn ọ̀rẹ́yìn. Mo sì fẹ́ gba àwọn èèyàn ọmọ Nàìjíríà náà níyànjú wípé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀
in the professional
pẹ̀lú òdodo tí ó fìdí múlẹ̀ sí ilé ẹjọ́ yìí. Mo ní káwọn ọmọ Nàìjíríà mọ̀ wọrí, èmi ni mo sọ bẹ́ẹ̀, nítorí wípé kò ní ìdí ká mọ̀ ṣe gbọ́ yìí sọ yìí, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára.
The reason why we are here.
Ìdí tí a ṣe gbé ilé ẹjọ́ coroner kalẹ̀ gangan ni láti ṣe ìwádìí sí irú ikú tó pa Mohbad. Ìdí tá a sì ṣe wà ń bí náà nù, kò sí nǹkan míì. A sì níṣẹ́ méjì tá à ń ṣe, iṣẹ́ yìí náà la kọjú mọ́. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ wípé láìpẹ́ láì jìnnà, n tí ó ń jẹ wá lọ́kàn, ìbéèrè tí ń jẹ wá lọ́kàn wípé ta ló pa Mohbad, irú ikú wo ló pa á, ilé ẹjọ́ àgbà yìí, ilé ẹjọ́ yìí máa fi ìdí ẹ̀ hàn gbogbo ọmọ Nàìjíríà.
How did it come about?
Nítorí gbogbo ohun tó lọ́kọ́ kọ́, gbogbo ohun tí kò jáde síta gbangba tó yí ikú Mohbad ká, torí ẹ̀ náà la ṣe gbé ilé ẹjọ́ ìkalẹ̀. Iṣẹ́ tá a sì ń ṣe nù.
We are conducting this.
Ṣé ẹ sì rí gbogbo wàhálà tó ń jẹyọ láàrin ẹbí wọn? Kò sí ní tó kan ilé ẹjọ́ ń bẹ̀. Ikú tó pa Mohbad àtàwọn tó lọ́wọ́ sí i, ìyẹn gangan ni iṣẹ́ tiwa o.
When? How did it
Nǹkan ẹyọ kan tó jẹ àwa lógún tó mu wá lómi ni wípé àníṣe kí ni ó pa Mohbad, àwọn wo ló lọ́wọ́ sí i? Pé ẹbí kan ṣe kinní kan, ẹbí kan ò ṣe kinní kan yẹn kò kan àwa. N tó kàn wá ni àwa mójútó yìí. A sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, á túṣu dé ìsàlẹ̀ kòkó, àníjó rẹ̀ wá.
Thank you.
Festus Ogun lórúkọ ẹ, Festus Ogun ni mò ń jẹ́.
My name. Were like
Àwọn tá a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́ni tán sọ tẹnu wọn, nítorí ìsọkúsọ tí à ń gbọ́ káàkiri, pàápàá jùlọ lórí social media, ni a ṣe ní kákúkú pa ojú gbogbo kìíní dé síbì kan. Ilé ẹjọ́ yìí ò sí fún gbọ́yìísọ yìí, ń tá a wà fún ni láti wá ìdí ikú tó pa Mohbad,
Essence is to
láti mọ̀ pé ta ló kú gan, kí ló pa á, àwọn wo ló pa á, báwo ló ṣe kú, ọ̀nà wo ló gbà kú,
How did he die? And what was the
láti mọ n tó pa gangan. N tí ilé ẹjọ́ coroner inquest wà fún rèé.
The whole essence of this
Lẹ́yìn ọ̀rẹ́yìn lẹ́nìí, àti ìrí ojútùú sí ẹni tó pa Mohbad, nítorí wípé gbogbo àwọn tó sọ̀rọ̀ kò séyìí tó lè sọ pàtó wípé báyìí ló ṣe kú àbí báyìí báyìí gan ló ṣe kú.
Ohun tá a sì ń retí ni pé kíyàwó tiẹ̀ sọ wípé ìwọ nọ́ọ̀sì o, kí ló pa ọkọ òun o, nítorí pé ìwọ ló ṣe ìtọ́jú ẹ̀ ní kó tó di pé ó gbẹ́mìí mì. Ṣùgbọ́n àti ẹ̀rí gbọ́ lẹ́nu arábìnrin gan, ìyẹn ìyàwó, wípé ó tiẹ̀ béèrè irú ìbéèrè bẹ́ẹ̀, kò tá lára, kò já lára jẹ.
Death of my husband.
Nínú ẹjọ́ tán sì rò, kò sí àjọṣepọ̀, kò sí connection bọ́n ṣe pè nù nínú ìjà tó ti ṣẹlẹ̀ ní February àti eléyìí tó ṣẹlẹ̀ ní tó wá ṣẹlẹ̀ tí olóògbé fi kú ní November.
There was no connection between what the wife was mentioning concerning what happened.
Ohun tó wá ṣẹlẹ̀ ní kóòtù lénìí nílé ẹjọ́, ó bu gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀, ó bù kù, ó dínkù, ó fà wá sẹ́yìn, ó ah.
From what happened in court today.
Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ wo ibi tí yóò já sí o, nítorí wípé wọ́n tún ti sún ẹjọ́ yìí di ọjọ́ míì. Bóyá tí a bá tún padà jókòó, tí àwọn èèyàn míì bá tún sọ̀rọ̀, bóyá a lè mọ̀, a lè rí òkodoro ọ̀rọ̀. Ṣùgbọ́n ní eléyìí tó ṣẹlẹ̀ lénìí o, kò tiẹ̀ farajọ wípé òtítọ́ ọ̀rọ̀ kan wà ńbẹ̀.
That can give us a pointer to what really happened before he died. But from what that we have been hearing now, from what that we have had the opportunity of hearing from the court today, is basically far from what the court is interested
Gbogbo ohun tí mo fetí ara mi gbọ́ nínú kóòtù lénìí, ó jìnnà gédégédé sí ní tí à ń lérò, tá à ń retí, tí yóò fún wa ní àmọ̀nà tá a fi mọ irú ikú tó pa olóògbé Mohbad.
Association Ikorodu branch. I did the examination on behalf of
Ẹgbẹ́ Nigeria Bar Association ni èmi dúró fún. Ó dà o, ẹ̀yin èèyàn wa, etí tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀. Àbọ̀ rèé o làwa jẹ́ fún yín lórí ọ̀rọ̀ coroner inquest sitting ní kóòtù ibi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ ìwádìí àwọn tó ń fẹ̀sùn kan Mohbad, olóògbé Mohbad. Ní báyìí, ilé-ẹjọ́ ti káàdì ńlẹ̀. Ìyá Mohbad ti wọ inú mọ́tò àwọn ọlọ́pàá padà. Ṣe é sì mọ̀ pé mọ́tò ọlọ́pàá náà ló gbé òun àti Wùmí wá sílé ẹjọ́. Àwọn oníròyìn ló pọ̀ ń ta bàbí tí wọ́n ń gbìyànjú láti gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ kàn, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn bí ẹnì kan ti sọ fún wọn wípé kọ́mọ̀sọ̀ nǹkan kan ò kọ́mọ̀sọ̀ á kí wọ́n jẹ́ kán wá bá àwọn agbẹjọ́rò. Lóòótọ́ agbẹjọ́rò sọ̀rọ̀ o, léèbó ló sọ ọ́, ṣùgbọ́n àwa ó ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá kẹ́kẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá lórí ìkànnì wípé òdú ni wá, a kì í ṣàìmọ̀ olóko. Gbogbo bí àwọn agbẹjọ́rò tí wọ́n ṣe agbẹjọ́rò fún àwọn ẹbí Mohbad, àtìyá àti bàbá àti ìyàwó, bí wọ́n bá ṣe sọ ní sísẹ̀ntẹ̀lé, tá à ní fi igbá kan bọ̀ kan nínú, òun náà ni a fi hàn yín. Akànní ká kọ́kọ́ mélèé wá kẹ́ ẹ wo bí ó ṣe rí nílé ẹjọ́ lénìí. Ní báyìí, ẹnìkan tó gbé Liam dání ló jáde yìí. Bẹ́ẹ̀ ni wọ́n fi aṣọ bò ó lójú. Aṣọ ẹ ti rí i pé aṣọ sẹ̀lẹ́ àbí nǹkan kan àbí káníkérúbù tí wọ́n ti aṣọ àkàṣà aláṣọ funfun, àkàṣà láwọn aláṣọ funfun. Aṣọ funfun náà sì ni a gbọ́ pé Wùmí jù sínú káṣà mọ́ faṣọ funfun kan tó fi sí ọmọ yìí léṣe, nítorí aṣọ funfun náà fi pa bàbá rẹ̀ o. Aṣọ funfun náà sì ni a tún rí tán tún dàbò lójú ìyá, àmọ́ ọ̀ràn aláṣọ funfun ti dé. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ àfihàn lẹ̀, wọ́n ti gbé ọmọ ìyẹn Liam, wọ́n ti gbé fún ìyẹn ìyá ọkọ, ìyá Mohbad. Wọ́n ti wọnú mọ́tò. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá tí wọ́n gbé wọn wá, àwọn náà ni wọ́n tún ń gbé wọn padà yìí o. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ di ń o, ó bu sósì ní lẹ́nu, ó bu iyọ̀ sí o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́, ká mọ̀ tún mọ̀ wí àtúnwé àsánmọ́sọ. Ẹ jẹ́ kí a jọ gbé yẹ̀wò, ká jọ sọ gbogbo à ń wá ìdájọ́ òdodo fún Mohbad, à ń lépa kó ṣáà rí ìdájọ́ kán mú àwọn tó pa á. Ó ń jọ wípé ìyá tó bí Mohbad fúnra rẹ̀, ó ń jọ wípé àwọn là ń bá fa wàhálà o. Ó dà pé àwọn gan là ń dojúkọ o. Ó dà pé àwọn gan ni wọ́n fẹ́ kí á rí di òdodo, nítorí wípé Lọ́ọ̀yà ti jáde alákọ̀ọ́kọ́ tó sọ̀rọ̀. Yàtọ̀ sí yẹn, rí páwọn èèyàn kọ́kọ́ fẹ́ wọ́n dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn, wọ́n fẹ́ ṣe nǹkan, wọ́n fẹ́ ṣe wọ́n ní sùtá. Ṣùgbọ́n a dúpẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Kọ́ mọ́ sọ wípé wọ́n rè dènà dè wọ́n. Ṣùgbọ́n lọ́ọ̀yà alákọ̀ọ́kọ́ ló fi ara rẹ̀ hàn dájúdájú wípé òun ni agbẹjọ́rò ìyàwó Mohbad àti ìyá Mohbad. Ṣe ti rí ní tá à ń sọ báwọn? Wọ́n ti jọ mú wọn jọ ṣe ní family. Kò sọ wípé gbogbo family lòun represent. Ìdí tí mo ṣe ń pariwo rè pé bàbá Mohbad ní láti ní lọ́ọ̀yà, wọ́n láti ní lọ́ọ̀yà tiẹ̀. Ó rèé o, ó ti jáde síta. Wùmí láròpó ní lọ́ọ̀yà o, ṣùgbọ́n wọ́n ti mú tìyá Mohbad náà mọ́. Ẹ sì rí bọ́n ṣe ń ṣe kúbẹ́kúbẹ́ kúbẹ́kúbẹ́ tí wọ́n jọ ń wọlé wọ̀de, tó ń fara wọn lọ́wọ́. Ẹ yá àríyá Wùmí gan ń bẹ̀. Ọmọ tiẹ̀, ọmọ ìyá Mohbad, Mohbad ló wà ńlẹ̀ tó ń ṣe kinní yìí o, tá à ń wá kinní fún yìí o. Ibi tẹ́ ẹ ti mọ̀ mọ̀ wípé ilé la ti kẹsàn-án ròde nù o, body language. Ẹlẹ́ẹ̀kejì, lọ́ọ̀yà yẹn sọ, ó ní káṣá fọkànbalẹ̀ bí ẹni pé ó wà lára coroner inquest, ṣùgbọ́n ó ti fẹnu ara ẹ̀ sọ wípé Wùmí ní client òun àti ìyá Mohbad. Kápá yẹn tì á wá dúpẹ́ lórí lọ́ọ̀yà kejì. Bàbá, yóò dáa fún yín, ẹ sòdodo ọ̀rọ̀. A rí body language yín, a rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, àti mọ̀ wípé wọ́n fẹ́ da kínní irú, torí ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ náà ni. Ẹ kan ojú abẹ́ ń kó wípé gbogbo ń tán ṣe lẹ́nìí nígbà tí wọ́n á fi àsìkò yín ṣòfò ní wípé kò ní láárí, kò ní rárí já kan, kò níbì kankan tí ó já sí débi pẹ́ tiẹ̀ mọ ẹni tó pa. Wọ́n ti lọ rehearse kínní ń bọ̀ jẹ́ pé Nollywood náà ni wọ́n ti lọ rehearse ẹ̀ ń tí wọ́n ti ní kó mọ́ sọ̀rọ̀ jù bá náà lọ. Ń tán kọ ni ó wá sọ yẹn. Ọ̀nà wàdà tá a máa fi rí, torí ẹni tí wọ́n ń pariwo, àwọn tó ń mẹ́nu lé nísìn, Naira Marley ni ìyá Mohbad mẹ́nu lé. Naira Marley náà ni gbogbo wọn ń pariwo àti Sam Larry. Ṣé nínú bọ́n ṣe sọ̀rọ̀ yìí nísìn tán ni wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ já n tó jọmọ́ wípé ẹni tó parí, ẹni tó ṣe kinní rè, wọ́n sọ̀rọ̀ já. Wọ́n sì sọ pé ńgbà tí nọ́ọ̀sì mọ̀ ṣètọ́jú ẹ̀ náà, wọ́n ní Wùmí ò ní ìtara, kò sínú ọ̀rọ̀ ẹ̀ pé ó ní ìtara, pé ó tiẹ̀ ń béèrè béèrè pé kí ló pa ọkọ òun, kí ló ṣẹlẹ̀, àfi kán sá lọ sáré sin, àfi kán sá lọ sáré ṣe pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní January last year, wípé kò ní connection pẹ̀lú ti bí Mohbad ṣe kú ní November. Ṣe ti wá rójú ayé báyìí o? Bá a bá ti rí ìdájọ́ lórí ikú Mohbad, ẹ ti mọ ibi tí ọ̀rọ̀ ti ṣẹ̀ wá. Lóòótọ́, wọ́n tún máa tún ilé ẹjọ́ tún, wọ́n tún máa ṣe àpéjọ, wọ́n máa tún ilé ẹjọ́ pè ní on the 15th, ọ̀sẹ̀ kan náà ní síra wọn. Wọ́n máa fún àbúrò Mohbad láàyè. Ó dà kí ìyà mọ́ jẹ ẹni tí ò lẹ́bí, tí ò lára o. Bàbá Mohbad, ah ah ah, ó dà, ẹ lọ́ọ́ wá lọ́ọ̀yà o, kẹ́ ẹ gbẹ́jọ́ yín sọ́dọ̀ ẹni tí ó bá yín rò dáadáa, kí wọ́n fọwọ́ lágbá yín lójú o. Ó ti dájú wípé ìyá Mohbad ò rí yín o, kò rí ti yín rò ó. Ó ti bá yín jà, ó ti gbèsè lédòde ìjà tẹ́ ẹ jọ jàun, ó sì wà ní ó fẹ́ fi kẹsàn, ó fẹ́ fi lè kẹsàn kàkà tí ó fi gbèsè yín lẹ́yìn. Ẹjọ́ bí ọmọ ni ó yá gbè sára àta lẹ́yìn. Ẹ ní tí Judas ṣe náà ò jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni bọ́ ṣe ń tàyàn náà ò jù bá ń lọ. Ń tẹ̀mí lérò nu, n tó bá wù ọ́ kó rò, n tó bá wù ọ́ kó sọ sábẹ́ comment section, torí a lè mọ́ pariwo báyìí. Àwọn ọmọ Nàìjíríà, a lè gbé ọ̀rọ̀ Mohbad sórí. Àwọn aráàlú èbó, wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ sórí. Haúsá gbé sórí, Ìgbò gbé sórí, Yorùbá gbé sórí. Kí àwọn kan tó jẹ́ pé ilé ó ti sọ, ó ti fi hàn, ìkùlé ò pa ni, tòde ò lè pa ni, ó ti fi hàn gbangba gbangba. Gbogbo àwọn tẹ́ ń fẹ̀sùn kàn ní ìsìn, bó náà ṣe fẹ́ mú wọn nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ já wọn? Ẹ sì ń pariwo Naira Marley, ẹ ń pariwo Sam Larry. Ọ̀nà dà tẹ́ ẹ fẹ́ tẹ́ ọ̀nà dà, ọ̀nà dà tẹ́ bẹ́ẹ̀ ń sunkún lọ́jọ́ sí, tẹ́ ń pariwo Naira Marley, tẹ́ ń pariwo kìíní ònù adájọ́ tó ṣojú NBA, gbogbo association, gbogbo ẹgbẹ́ lọ́ọ̀yà pátápátá ló ti sọ̀hún wípé gbogbo ohun tẹ́ sọ lénìí, ẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan tó ní láárí. Pàápàá Wùmí tó sọ̀rọ̀, ẹ̀ sọ nǹkan kan tó sọ nǹkan kan tó ní láárí. Kí ni tara wípé ọkọ rẹ ta ló fẹ̀sùn kàn? O ò dárúkọ èèyàn kankan, o ò ṣe nǹkan o kàn o lọ ń ṣe wóbó tó òun ro wóbó wótò wóbò, òun ro wótò wóró ń bẹ̀.
Àjọ mọ̀ wò ó. Ṣùgbọ́n gbogbo ariwo táwa náà ń pa kò wá já wa lójú báyìí, torí a ti ẹ̀ rò pé Nàìjíríà gọọmẹ̀ntì gan táwọn èèyàn ń pariwo wípé àwọn náà ní jẹ́ ká rí ìdájọ́ gidi. Ẹ àwọn ọlọ́pàá ní ó ṣe kinní kan o, àwọn ládùúrú gbogbo story tán ti múlẹ̀, ẹ̀rí tán ti múlẹ̀, àwọn ọlọ́pàá ní o, àwọn kinní kan ní o, kì í ṣe ọlọ́pàá o. Lórí ìkànnì, ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin tí coroner àti gbogbo ẹgbẹ́ NBA, ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dáadáa tẹ́ ń wá ìdájọ́ fún Mohbad, ẹ kú iṣẹ́ o. Ó kù yín, ó kù Ọlọ́run lẹ́yìn ẹbí Mohbad. Ó kù yín, ó kù Ọlọ́run. Mohbad ò sì ní jẹ́ ẹ sinmi. Gbogbo ibi tẹ́ ẹ bá ti lọ, tẹ́ ẹ fẹ́ dọwọ́ ẹ̀ délẹ̀, ẹ̀yin náà ní ẹ mọyì ọmọ ológo tẹ́ ẹ bí, ẹ tà á fọ́tà, ẹ sì tún dúró tì wọ́n. Ṣé wọ́n ló bí Wùmí ni tó ń ṣe kùrùkẹrẹ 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 ìwà àti Wùmí? Orọ́kọ rẹ, ọkọ rẹ, bó tiẹ̀ fẹ́ bàbá Mohbad mọ́, orí ń tòsí lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó tiẹ̀ lé ní ẹlẹ́ńbẹ̀ ń wò. Ìṣe elégbé ọdọ́dẹ o, a rí ọtán lè ní ìyá Mohbad, a rí ọtán. Sábíàmọ́ gidi, òun ṣèyá gidi, abíàmọ́ gidi, òun ṣe báyìí. Bẹ́ẹ̀ ni Wùmí nù, ìyá rẹ̀ dúró ti bí wọ́n ṣe ń fojú ẹ̀wọ̀n náà tó. Ìwọ kẹ́yìn sọmọ rẹ lójú ayé ẹ̀, ó tún kẹ́yìn sí lẹ́yìn tó kú. Ẹ wá ní kọ́mọ́ sọ̀rọ̀ sí ìyá Mohbad. Ó ní lọ́wọ́, ó dì sẹ́rù, ó ní lọ́wọ́ gidi, ó dì ẹrù. Àṣírí sì ti wá tú báyìí. Ebi lọ́ọ̀yà ti sọ. Ẹ bá rò pé Wùmí ló ní lọ́ọ̀yà tẹ́lẹ̀, wọ́n ti ní wọ́n ti múra wọn pọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ àjọ mọ́ rí náà ni a mọ̀ sọ tí a nítorí kó mọ̀ bá a ṣẹlẹ̀ sẹ́lòmíì náà. Ṣùgbọ́n bí ẹ bá ti sọ wípé bí ó ṣe rí náà nù, a bá ń gbà bẹ́ẹ̀, ohun tẹ́ ẹ fẹ́ nù ní family yín o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn yìí, ẹ mọ̀ náwó kò dáa sí Nàìjíríà mọ́. Wọ́n gbìyànjú, Nàìjíríà government gbìyànjú lórí ọ̀rọ̀ yìí o. Coroner government, coroner city nǹkan ló ń da ẹjọ́ rú o. Wọ́n sọ tó yẹ kán sọ o, wọ́n fún wọn ní àmọ̀nà síbẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin náà, mo tún wá fẹ́ bẹ̀ yín. Á gbọ́ ohun tí àbúrò Mohbad náà ó sọ, á gbọ́ ohun tí ó sọ. Ṣùgbọ́n kó tiẹ̀ tó dìgbà yẹn, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ẹ̀rí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí o. Gbogbo ọ̀rọ̀ wọn tó ń takùrọ̀sọ yìí, ẹ wo ń tán kọ sílẹ̀ ní police station. Wùmí sọ̀rọ̀ ní police station o. N tó sọ, ṣó correlate mọ́ n tó sọ lénìí? Ṣó correlate mọ́ n tó sọ lénìí? Tó rà àti ẹ̀ rẹ́ni bùn agbọ́n tó sọ gangan, wọ́n ti ní wọn kọ́ mọ́ sọ́ta kọ́kọ́ kán tiẹ̀ sọ́ọ̀ta gan, kò lọ́rọ̀ lẹ́nu. Nǹkan ni ó sọ kó mọ̀ bá a lójútùú. Ẹ mọ̀, èèyàn ó sọ àwọn nǹkan bóyá tọkàn bí ọ ní nǹkan kan tó mọ̀ ní yes, tó mọ̀ ní no, tó mọ̀ ní yes, tó bá bí ọ ń béèrè, no lọ́mọ sọ, yes ló mọ̀ sọ. Ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe fẹ́ lójútùú dà, bọ́rọ̀ ṣe fẹ́ lójútùú dà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín o. A gbìyànjú tiwa o lórí ọ̀rọ̀ Mohbad o. Mohbad náà sì rí tó bá ń wẹ̀yìn o, ẹ yóò rí pa àgbìyànjú. Gbogbo ọmọ Nàìjíríà ló try ẹ, àwa bloggers, àwa commenters náà, gbogbo alágbìyànjú o. Ẹ bẹ́ẹ̀ ni a fẹ́ ṣe ẹlòmíì gan lórí ọ̀rọ̀ yìí. Ẹyí DNA tá à ń pariwo, kò sí èyí tó sọ̀rọ̀ já. Bàbá ò sọ nǹkan kan já mọ́. Ìyá náà wọ́n ti ṣe kinní. So ẹ jẹ́ ká máa wò wọ́n ràn, á máa gbé news wá fún yín. Ṣùgbọ́n pé a wà máa tara pé kinní kan ó ṣe kinní kan, kinní kan ò ṣe nǹkan, irọ́ o. Bí ẹlẹ́rù ṣe fẹ́ gbẹ́rù rẹ̀ nù, kán gbé, kán gbẹ́rù wọn, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ti rèé sin ọmọ yìí, wọ́n ti rèé sin. Ṣùgbọ́n àmọ́ rí o, bẹ́ẹ̀ bá gbà kí àjẹ Mohbad, lọ́pọ̀lọpọ̀ Mohbad ló wà ní Nàìjíríà o. Ah, mo mọ̀ bá àwọn ará bí ìkẹ́dùn ìdílé yìí, mo bá ìdílé yìí kẹ́dùn. Mo rò pé èèyàn kan ṣoṣo, mo bá ìdílé yìí kẹ́dùn. So ẹ̀yin èèyàn wa, gbogbo àkọọ́lẹ̀ tí Wùmí bá sọ, bọ́n bá ti sọ, á mú wá fún yín, nítorí gbogbo nǹkan náà bíi kò tiẹ̀ nídìí, wọ́n ti ní ò sọ nǹkan kan tó ní láárí. So kí là ń wálé ayé mọ́yà fún lórí ọ̀rọ̀ yìí? So Mohbad, agbìyànjú o. Àwọn èèyàn rẹ ni wọ́n ní kórí bó ṣe rí yìí o. Bí tọ́lọ́run dá ọ sí, bọ́ ọ bá padà wá nígbà míì, mọ́yà ń bẹ̀ ń wo. Ó lè yà sọ́dọ̀ bàbá rẹ o, ṣùgbọ́n ìyá òun mọ́yà ń bẹ̀ o, ń tèmi o. Tó bá wù yín ní kẹ́ni náà kọ, ẹ kọ sábẹ́ comment section. Ṣàdúrà ń sàmí lọ́rọ̀ ṣọ́ọ̀ṣì Tèmi rò lọ́kàn tèmi nù. Èmi náà sọ tèmi, ẹ̀yin náà sọ tiyín sábẹ́ comment section. Sì bá ń pín kó kálé kó kákó. Bó bá dénú yín náà, ẹ follow wa lórí ibi tẹ́ bá ti ń wò wá. Wá sì jẹ́ orí ibi tẹ́ ti ń wò wá, wọ́n subscribe náà ni, ẹ subscribe sí channel wa. Á jọ mọ́ ṣe náà ni, ṣùgbọ́n a ní tí ì sinmi, a mọ̀ a tí ì ní sinmi lórí ọ̀rọ̀ Mohbad. A mọ̀ gbé yẹ̀wò, a lè sọ miracle lè ṣẹlẹ̀, ìyanu lè ṣẹlẹ̀.